Nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí, ó ní gbajúgbajà olórin fújì ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gbajúmọ̀ sí Táyé Currency tàbí Àpèsè One, ìní yóò máa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó sì gba orílẹ̀‐èdè United Kingdom lọ, pàápàá ìlú London, láti lọ kọrin. Tó sì jẹ́ pé níṣe ni ọ̀pọ̀ àwọn olólùfẹ́ iná tó ń fi ọ̀rọ̀ ẹ̀yàn gan wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gàn táwọn èèyàn ń pẹ̀gàn àti ọ̀pọ̀lọpọ̀ èébú táwọn èèyàn ń bu, ayọ̀ ní gbogbo ẹ̀ tó padà já sí, tó sì jẹ́ pé òkè òkun lórílẹ̀‐èdè United Kingdom òní Táyé Currency ni yóò tún gbà lọ lẹ́yìn oṣù kẹwàá tí a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí. Ẹ rántí wípé orúkọ Táyé Currency ó tún jáde kọjá sísọ láti ọ̀sẹ̀ tó kọjá yìí nípa ayẹyẹ ìwúyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun tó jẹ́ Olúbàdàn 44, the 44th Olúbàdàn of Ìbàdàn land, ìyún Ọba Rashidi Àkànmú Adéwọ̀lú Ládọjà Àròsà àkọ́kọ́. Bẹ́yìn kò bá gbàgbé, lọ́jọ́ 26 oṣù kẹsàn-án tó kọjá yìí, ẹ̀yìn the 26th of September 2025, òun ní ìlú Ìbàdàn ló máa mì tìtì nígbà tí wọ́n ṣayẹyẹ ìwúyè ìgbọ̀pá àṣẹ àti ìgbàwé ẹ̀rí tí Ọba Ládọjà ní gbàgede gbọ̀ngàn Màpó tó wà lágbègbè ọjà àbá ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá káàkiri Nàìjíríà látàrí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n wà níbi ayẹyẹ ìwúyè àti ìgbàdé fún ọba Ládọjà náà. Ṣùgbọ́n níbi ayẹyẹ ìwúyè náà, bó ṣe dùn tó lárinrin tó, orin tí Alhaji Táyé Currency tí wọ́n pè ní olórin ọjọ́ náà, orin tó máa kọ ìní àwọn èèyàn fi ń sọ̀rọ̀ jù tó sì di awuyewuye, ìyún orin wèrè la fi ń wo wèrè tí Táyé Currency tó kọ lójú gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì tó wà ní orí ìjókòó níbi ayẹyẹ ìwúyè ọ̀hún. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá tó bí ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ọmọ ilẹ̀ Ìbàdàn àti gbogbo ọmọ Yorùbá, tó bí ọ̀pọ̀ wọn nínú ìpè kí ló dé tí Táyé Currency tó lọ ń kọrú orin bẹ́ẹ̀ lọ́jọ́ ayẹyẹ ńlá bẹ́ẹ̀ àti lọ́jọ́ tí ẹnìkan tó ń gbadé, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ló ń sọ pé wọn ò bá ti wá olórin míì, pàápàá àwọn bíi Alhaji Akóredé Okunola tí ó gbà yín mọ̀ sí Saheed Òṣùpá àti Alhaji Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal tí ó gbà yín mọ̀ sí K1 The Ultimate, pé àwọn gan-an ni ló yẹ nírú ayẹyẹ bẹ́ẹ̀, àwọn ni wọ́n bá ti pè láti wáá fi orin dá àwọn àlejò lára yá. Ṣùgbọ́n ṣá o, lásìkò tí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ sí Táyé Currency tó wà lójú iná báyìí, ayọ̀ mà lọ̀rọ̀ ìpadà já sí fún un, nítorí pé gbajúgbajà o pòròmọ́tà àwọn olórin tó fi orílẹ̀-èdè United Kingdom ṣe ibùgbé ní èèyàn Obele Q, ó ti kéde wípé pẹ̀lú bí nǹkan ṣe rí yìí, Táyé Currency gan-an ìní ó kàn báyìí tí òun yóò gbé wá sórílẹ̀-èdè United Kingdom láti wá fúnni dáwọn èèyàn lára yá. Kódà àṣà wèrè la fi ń wo wèrè tí Táyé Currency dá ìlò náà ni ló tó dá síbi tó fi kéde wípé àkọlé orin tí Táyé Currency, ìyún ìrìn àjò tí ó rìn, ni ó tún máa jẹ́ wèrè la fi ń wo wèrè, tó sì jẹ́ pé níṣe làwọn olólùfẹ́ Táyé Currency iná ń kí ikú rere tó sì ń pè ní èébúdọ́lá èébúdọ́là, nítorí tí wọ́n ní báwọn èèyàn ṣe ń bu tán pẹ̀gẹ́ ìní ògo ẹ̀ ìlú fojoojúmọ́ ló fi ń tàn sí i.